Kó wá rí ogun kó wá rí ọmọ Ìbàdàn ṣẹrú ẹnì kọ̀ọ̀kan, ogun kó wá rí o. Nìbàdàn la wà tá a gbé ń jayé, tá a gbé ń jayé, nìbàdàn la wà. Ìbàdàn fararọ, Ìbàdàn fararọ, alápásọ́pọ̀ òdélé Olúbàdàn, Ìbàdàn fararọ. Ìbàdàn ní bàbá, Ìbàdàn ní bàbá, níbi kájàgùn kámẹ́rù wálé, Ìbàdàn ní bàbá. Aráàlú kéréje, èrò ìlú kéréje, ẹ má fọmọ Ìbàdàn ṣeré o. Nìbàdàn la wà tá a gbé ń jayé, tá a gbé ń jayé, nìbàdàn la wà. Ìbàdàn fararọ, Ìbàdàn fararọ, alápásọpọ̀ òdélé Olúbàdàn, Ìbàdàn fararọ. Àwa la ní Ìbàdàn.
Sábó.
Yes.
Mọ̀ ń gbọ́ ọyá. Aláwo mélòó ló mọ̀? Àbí àfáà mélòó ló gbójúlé? Àbí pásítọ̀ mélòó ní í ṣe tiẹ̀ jẹ́ mọ̀?
Àwùzùbìláhì. Ìlú tèmi ti wá o. Ká kírun wákàtí 5 táǹkì. Ká dẹ̀ mọ sàṣàlátù fún oníṣẹ́lá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Ẹgbọ́n lọ́n tóbi.
Allahu Akbar. Ṣẹ̀rí bó ṣe dànù, èèyàn gbọ́dọ̀ dúró lásán. Ilé ayé ilé èèyàn gbọ́dọ̀ dìkan mú ni. Ètí ọba fẹ́ràn pé òun ó dìmọ̀ ń bẹ̀ kó dìmú. Èmi náà tí mo fẹ́ gbóyún jọ ń ọgọ́. Bí kan bá lé mi ń yà sáré lọ bá kejì. Bí kejì bá lé mi ń yà ìwọ mú mi lọ́dọ̀ tiẹ̀. Kò sí ilé ayé ilé ojú ogun láyé. Bọ́mọ aráyé bá gbéyàn wá ìkan rí pé olúwẹ̀ wúwo obìnrin ni. Bí wọ́n bá jù yàn báyìí kéèyàn sì lọlẹ̀ dùn kó lú ẹ̀ mọ́ léfò. Bó bá ti léfò, wọ́n mú ni bí kíní ewé tí wọ́n wà lórí omi. Wọ́n bá fi ṣe tí wọ́n fi ṣe. Ọ̀dà báwọn mọ̀ gbà tiẹ̀ báwọn. Àwọn àfáà ni wọn, àwọn àfáà. Ó mú mi lọ Kánò, wọ́n bá ń ṣiṣẹ́ àfáà ní Kánò. Ẹ̀yìn, ọ̀yá o, òpó, mọ̀ ń gbọ́ o, kí ètì ọtí mélòó lọ lọ fẹ́ lò torí kò yé mi. Gbogbo bíírì ló ní àlọ́ kó wá lórí pé mo fẹ́ ṣe ọjọ́ òbí láìsí pé mo fẹ́ ṣe kálífà.
Ìbàdàn, ó ṣe bẹ́ẹ̀ yẹn. Ah ah. Ọjọ́ ìbí tó fẹ́ ṣe yìí, àwọn èèyàn tó fẹ́ gbórí wọlé pọ̀ gan-an. Ìwọ náà mọ̀ pé ibi tí ayé bá péjú sí náà ń pè ní ayé pé. Ibi tí ayé bá tẹ̀dó sí náà ń pè ní ẹ̀pẹ́ tẹ̀dó. Ah, èrò pọ̀ tó fẹ́ wọlé. Ṣé lọ́jọ́ bí ẹ̀ yìí? Ó lè ju ẹlòmíì tó fẹ́ ṣòkú yẹ ẹ lọ. Gbà bẹ́ẹ̀, àwọn ọmọ tó fẹ́ gbórí wọlé wọ́n pọ̀ bàjẹ́ bàjẹ́. Ah, àwọn ọmọ mi ṣá mi ṣá ẹ, wọ́n máa wá lọ́jọ́ yẹn. Àwọn ọmọ mi gíran fẹ́ dragon ò gbẹ́yìn. Ah, àwọn ọmọ mi bójú mi jẹ́ kí n tẹ̀ ẹ́ mọ́lẹ̀, àwọn gan ń bọ̀. Àwọn ọmọ mi ó gbẹ kò gbẹ. Ah, ah. Wọ́n pọ̀ jù bàbá.
Ọjọ́ òbí mi náà gbogbo wọn bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọgbẹ ògbẹ, ó tutù kò tutù, ó fẹ́ kò fẹ́. Ẹ ṣé, ẹ ṣé o. Ó tiẹ̀ ti dá àkànmọ́ ẹ̀yọ̀, ìtòsí yìí náà dá. Mo ti lólúwo ń yàwó, mo ti lọ́mọ ta. Agbèrò lókùn tí ń tí ní, ó sì ṣe pàtàkì torí wọn gbọ́dọ̀ bọ́ gbòòrò kí wọ́n bojú mi jẹ́. À, ó sí Ọlọ́run, ó bojú mi jẹ́. Ń lọ bẹ̀ náà, mo ti mọ bí wọ́n ṣe rìnrìn mi, ń mà.
Bàbá Ìbàdàn, èwo nu wọn ni kémi send account sí kán fún mi lówó, torí àwọn bàbá mi ti pẹran lé fa lórí ọ̀rọ̀ party yìí náà dẹ̀ ni. Ọ̀rọ̀ party yìí máa ń ṣe kékeré.
Ẹ dúró, ṣé àwọn tí wọ́n ń pẹran lé fa wọn kọ́kọ́ jẹran kémi ọlọ́jọ́ bí ó tó jẹran ni? Ah, irọ́, ń ṣe.
Bàbá ẹran fáyàtọ̀ wo ni ẹni tó máa jẹ fáyàtọ̀ yẹn wo ìyẹn tiẹ̀ tí lọ́ máa fún ẹ lówó, kò sí ṣù pẹ̀lú owó. Ẹ bá mi fọwọ́ sápò fún mi lówó. Apẹ̀rẹ̀ gbó kan mo fẹ́ràn fáwọn ọmọ tèmi torí tó bá ti mú gbóyọ́ báyìí wọ́n á wà òkè lákọ̀ọ́nà máa wà tó bá rí gbóòmù wọ́n á da nǹkan rú o fẹ́mi lówó o.
Ìwọ náà mọ tiẹ̀ gbọ́rọ̀ rẹ̀, òpó mọ́ gbọ́ nígbà òní béèyàn bá mu gbó ẹni orí rẹ̀ ó wà lẹ̀ Bí ó bá ti mú gbó, orí rẹ̀ ó dàrú. Ebe ń bá mú gbó lórí rẹ̀ dàrú.
Normal ni, tó bá ti mú gbó tán báyìí, normal ni wà.
Wọn ò lè ṣe lọ́mà bí wọ́n bá ti fagbó yó, nǹkan ó dorí kodò sí ni.
A ní ọ̀rẹ́ dorí kodò bàbá.
Ó dà, mo ti gbọ́, mo ti gbọ́.
Mai gida, wannan PA ɗinka e follow ne ko ya sunanta? Ṣé òun ní send the account number sí? Kó dé mo fẹ́ send owó fún àwọn àfáà ní Kano kan ṣe sọ̀ka Kùránì fún yín.
Ẹ lè ṣe tiẹ̀ lọ́tọ̀.
Sábó ò ní lọ, sábó ò ní lọ, àbòsí ń bẹ lọ́rẹ̀ẹ́ mọ́ sábó. Irọ́ sì ni, irọ́ ni. Òtùwọ́ náà ọ mú dájì ọ̀rọ̀, ọ sọ̀ dájì èdè tí mo gbọ́, ọ sọ̀ dájì tí ì ní gbọ́. Ẹ ó kú ọkọ̀ lọ́hùn, sábó ó kú ọkọ̀ lọ́hùn. Bẹ́ẹ̀ mo sọ fún ọ, gbogbo nǹkan tó bá sọ tí ń bá gbọ́, ẹlẹ́dàá mi gbọ́. Ní efolo kankan ò fún ọ lówó kankan o, tó ti gbọ́. Ń bọ̀ bá délé fún náà lọ́ọ́ máa pè ń súná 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 ká súná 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 kì. Bó bá mú owó jáde, bó bá fún ọ, ó fún ọ lóko ara rẹ̀ nu, òní ó sì san gbèsè náà lóko ara rẹ̀.
Haba mai gida.
Ṣé
Nǹkan tó máa ń ṣe yóò dáa. Tá bá ti béèrè owó lọ́wọ́ ẹ̀gbẹ́ lọ́wọ́ ẹ̀ṣọ́, máa jó báyìí, ló máa ṣe báyìí, ló máa ṣe, kí ló ṣẹlẹ̀ gangan lórí èlò owó yìí dẹ̀ wà lẹ̀.
Ti gbọ́, mo ti gbọ́, ìnáwó ìnà sáàtì ẹ̀jẹ̀ ń kọ́kọ́ lọ yàrá, ẹ̀jẹ̀ ń kọ́kọ́ lọ sùn náà. Gbogbo orí mi ti ń gbóná, gbogbo ń tẹ gbé kàmí láyà ó ti pọ̀ jù. Ààrẹ orílẹ̀-èdè mi gan tí ń ṣe òtó yìí, orí olúwẹ̀ ló ti fẹ́ dàrú yìí. Ẹ jẹ́ n kọ́kọ́ lọ yàrá kí n kọ́kọ́ sùn torí gbogbo orí mi ní ń gbóná. Bó bá fi ẹ̀yìn ọwọ́ kàn mí lórí nísìn, gbogbo ẹ̀yìn ọwọ́ rẹ̀ ó bò ní níbi ara mi gbóná dé. Béèyàn gbé mi inú fíríjì báyìí, ibi ó sì di iléeṣẹ́ búrẹ́dì. N tí gbogbo ara mi ń gbóná yeye.
Gaskiya mutumin nan rigima kake da shi.
Ẹ wò ó, ẹ wò ó, ẹ lè lọ sùn o, ẹ lè lọ sùn, èmi ò dá àwọn bàbá tèmi dúró o. Wọ́n wà ń gbèbí, wọ́n ń dúró tí gbogbo nǹkan lọ.
Wọ́n jẹ́ wọ́n dúró jẹ, wọ́n dúró.
Àní ẹ jẹ́ ká lọ sókè kẹ́ fún mi lówó. Kẹ́ fún mi lówó.
Irọ́ máa.
Ṣe ẹ jẹ́ rọra, ẹ jẹ́ rọra, ẹ wo tẹ kóra yín sí, ṣe ní tẹ kóra yín sí.
Mo wọ́n tí ò sí èbó rí gbà ẹ tẹ́ bá ti ẹ̀jẹ̀ ń lọ wá. Àgbà mi ó, àgbà mi ó, ọmọ tí a.
Ó pẹ́.
Tó bá ti bàjẹ́ ti lọ.
Wọ́n bá gbọ́ yọ kí ní òjé.
Ṣẹ̀rí, mommy, a ní plan kan and you are the only one that can help us accomplish this plan.
Yeah.
Yes, ma.
Ó yá, ẹ fún mi gbọ́.
Ṣẹ́rí, mọ́mì, a fẹ́ jẹ́ kí surprise daddy kó ní extra nínú. A kò wá jẹ́ wípé Bàbá Ìbàdàn surprise birthday extra.
Bàbá Ìbàdàn birthday surprise extra.
Extra, yes, mami.
Okay, so ìgbà tó sọ fún mi nísìnyí, how do I come in? Kí ni assistant tèmi, kí lẹ need kí n ṣe fún yín?
A fẹ́ kí àwọn àmọ̀tẹ́kùn wá ń jọ yẹn ni ma.
Àmọ̀tẹ́kùn.
Yes, ma.
Kò ń ṣàwọn tó ń gbógun ti àwọn adigunjalè ní ẹni. Why?
No, mommy, àwọn yẹn kọ́ o.
Okay.
Àwọn dọ́mí tó máa ń dàbí rí ẹranko yẹn tó jẹ́ pé tó bá ti kí daddy wà dé stage kan, àwọn àmọ̀tẹ́kùn akọ wọlé ní daddy akọ fọ́ sílẹ̀ báyìí, á fọ́ pa.
Àwọn mascot nìyẹn. Oh my God. Ah, ẹ wọ́n rò bẹ́ẹ̀ bàbá yín tẹ mọ̀. Táwọn yẹn bá jáde, tí lion lọ jáde tó lọ jọ rí lójú ẹ̀ tó da pàtírú tó lọ bínú. Ẹ fi kó máa wà ókè ṣá.
Ẹ mọ nǹkan tá a máa ṣe. A ní ṣe bẹ́ẹ̀ ṣe sọ yẹn.
Yes.
Àárọ̀ la máa ṣe.
Okay.
A ní ṣe lọ́sàn-án.
Okay.
Ìgbà tá a bá fẹ́ surprise wọn, àwọn nìkan ló máa wà ń bẹ̀.
Okay, ìyẹn tiẹ̀ dá. Living room láti máa ṣe, àyà lè ṣe ń bọ̀ kẹ́lẹ́ tí bàbá yìí bá ti fẹ́ da ọgbẹ̀rù, àyà fọwọ́ bò ń bẹ̀ láàárín ilé tiwa. It's a good idea.
Wọ́n máa comport ara wọn. Wọ́n máa comport ara wọn.
Bàbá Ìbàdàn, mo ti gbọ́ àwọn ọmọ ẹ̀.
Bàbá Ìbàdàn. Bàbá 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 Ìbàdàn. Ayé rí ife bàbá bàbá. Olóńgbòjò ní bàbá egungun.
So immediately tí Amarya bá ti wá, ẹbí. Nítorí tó bá dé nísìn, ẹ̀yin náà mọ̀wẹ̀, ó lè sọ fún daddy yín. Èmi kuma ba ruwana, abin da aka ce in yi shi zan yi. Ẹ kẹ́ tí mo gbédè mi dẹ́dẹ̀ díẹ̀ nísìn.
Àgbọ̀.
Ẹ̀yin ṣe gbọ́ Yorùbá.
Mọ́tò ń ṣe oúnjẹ ọ̀bọ. Àgbọ̀ ṣàjàpọ̀ tẹ́tí bọ̀.
Ẹ kú ìjókòó.
Ẹ káàbọ̀.
Ajayi mò ń kìnà kí ló tẹ̀ sójú nù.
Ẹ ǹlẹ́.
Ó ti dà.
Ẹ pè mí.
Ẹ nǹkan táwọn ọmọ yẹn ń bẹ láti àná ni, dá wọn lóhùn, dá wọn lóhùn.
But why tẹ́yìn méjì ṣe rò bí àtẹ̀mí nìkan ló ṣòro ṣe nílé daddy, táwọn ìyàwó tó kù bá lọ sọ fún wọn ńkọ́?
Wo, èmi àti àwọn ìyálé mi, kò sí wàyíwàyí kankan láàrin wa. Wọ́n ti gbà sí yẹn dá kí kaɗai ya rage, ìwọ ló kù.
Ah,
One more thing, a fẹ́ kẹ́ bá wa hook daddy a day before. Kó má jáde rárá o, tá máa fi parí gbogbo plans birthday yìí.
Ok, mo ti gbọ́.
Mo ti gbọ́ yín yẹn ti sharp jù náà. Ẹ máa sọ fún wa tọkàntọkàn wípé ẹ máa cooperate pẹ̀lú wa, pé ẹ máa bá wa hook daddy down.
Ṣé mi wá jọ hook, line and sinker ni tí mo fẹ́ bá yín hook daddy yín up? Kí ló dé ná? Kí ló dé tẹ̀ ní mi lára nínú ilé náà? Kí ló dé ná?
Kó sí òkè rẹ ni wọ́n ń béèrè. Ṣé wàá ṣe ni àbí ò ní ṣe? Torí kò sẹ́ni tí ò mọ̀ wá rẹ nínú ilé yìí. Ke makira ce ke, in kina jin makira, makircin ki ya wuce lissafi.
Jọ, bóyá kò sọ èyí tí mo gbọ́.
Ẹ èyí tí o gbọ́ náà ni ìwà gbọ́ gbogbo ẹ̀ náà ni. Ètò kò sẹ́ni tí ò mọ̀ wá rẹ. Ṣé wàá bá wa húkú dádì kalẹ̀ ni àbí báwo ni a fẹ́ mọ̀ nísìn?
Ẹ kí ló dé tó fi jẹ́ pé mi lè fẹ́ gbéṣẹ́ yẹn fún? Ah, kí ló dé ná? Ṣọ́run ẹ sí mi ni? Kí ni mo ṣe fún gbogbo yín báyìí?
Ẹbí ẹ̀kọ́ ba laifin ki bane ba. Rashin mutunci da kike yi, nítorí ìfẹ́ tí bàbá Ìbàdàn fi ń hàn ẹ́, tó fi ń sọ pé ìwọ ni ìyàwó, ìwọ ni kinní kan ló jẹ́ kó.
Ṣé yẹn ló wá ń dùn ẹ́ ni?
Ó dùn mí, ó dùn mí.
Ṣé yẹn ló dùn ẹ́ ni?
Ó dùn mí.
Ó ṣàlàyé àwọn tí ìwọ náà bá ń lé tó wá ń ranjú tó ìwọ náà lọ pé bàbá Ìbàdàn kó o bá sọ̀nà. Kí ni gbogbo rádaràda yìí? Ẹbí ò ń ṣẹ̀bi ẹ̀. Bàbá Ìbàdàn tó lọ Kánò tó lọ wá Mẹ́ríà ni. Sọ nǹkan tí mo gbọ́, Ìbàdàn ni mo wà, sọ èyí tí mo gbọ́. Ṣó ti gbọ́ mi? Kò sọ èyí tí mo gbọ́ tó bá fẹ́ kíyà jẹ lọ́sàn-án. Kí ló dé náà?
Tó fẹ́ nà mí ni.
Sórí màá nẹ̀, máa tún sanwó àtọ̀ máa lẹ̀ lójoojúmọ́. Ẹ kúrò kí ló máa dé wá ẹ̀? Àwọn ọ̀nà ṣe máa wá láti ibi tó ti wá. Àwọn àdàkùnrin ẹ ti dàrú. Ṣé torí mo rò ti bàbá Ìbàdàn mọ́ ẹ lára? Àbí wèrè lélẹ̀? Ẹ kó ṣìkò, ẹ kó ṣìkò rọ̀ wájú mi jọ. Ẹ̀yin wèrè mi.
Wọ́n
Láyé láyé ẹ bá fẹ́ bàbá mi sọ̀rọ̀ ẹ̀ mọ́. Tó bá tún náwó sí mi tẹ́ máa bàjẹ́ nínú ilé yìí.
Àbọ̀dé ìjọba.
Mo ní kó kúrò wájú mi jọ. Àbí wèrè gbogbo yìí. Àtẹ tó fẹ́ ṣe bẹ́ẹ̀dì, àtẹ tó ní bẹ́ẹ̀dì gan, ikú ló máa pa gbogbo yín wèrè.
Ìbàdàn fararọ, Ìbàdàn fararọ, alápàsánpá òdélé Olúbàdàn, Ìbàdàn fararọ.
Ọmọ ẹ ti pariwo ń sìn. A fẹ́ fi jí bàbá Ìbàdàn ni wọ́n dẹ̀ yìí máa wà lórí bẹ́ẹ̀dì báyìí sìn, ṣe understand? A fẹ́ fún wọn lára rárá. Jẹ́ ká lọ.
Táǹtàrí gèrègè. Táwọn sọ̀rọ̀ kọ́bẹ́kọ́bẹ́ mọ́nú ilé báyìí. Èyí rè bí ọmú ìkànnì àwọn ìyàwó mi. Bọ́mù kìíní ṣe rere. Ọmọ àpẹtẹ lórí báyìí. Táwọn ọmọ gbọ́dọ̀ ká mọ̀ lẹ́nu. Wàláhì ọmọ àpẹtẹ ni. Ẹ gbà mí o, ẹ gbà mí o.
Ìgbàlámọdé mo tẹ́lẹ̀ gíga ọkọ̀ gbọ́mi-gbọ́mi ni kọ̀ǹkọ̀ lọ́mọdé ò balẹ̀ odò àpèkẹ́ ọlá akéwì lórúkọ tèmi. Ẹ̀jẹ̀ wọn lọ rè kí wọ́n nílùú Ìbàdàn. Mo ní nítorí ìta ni ṣebí nítorí Àkànmú bàbá Ìbàdàn tí sọmọ ọlọ́jọ́ òbí òní Ọkọ̀ sábó, ọkọ̀ apẹtẹ, ọkọ̀ sàdé wọ́ríọ̀. Ó ti ṣọdún èyí, ó ṣe mí lágbára Ọlọ́run ọba òní fẹ́ yí ṣàṣemọ́ lágbára Elédùà. Ìwọ lọmọ Ìbàdàn nínú Olúyọ̀lé o. Ìlú Ògúnmọ́lá olódògbò kẹrin lójú ológun ní ṣe bí wọ́n lọmọ bọ́ ṣòkòtò kẹ́ńbẹ̀rẹ̀ bí ìjàkadì. Ìlú Ìbíkúnlé alágbàlá jayajaya, ìlú Àjàyí ògbórí ẹ̀fọn sáfìlà, ìlú Látọ̀sà Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìwọ lọmọ Ìbàdàn, ọmọ àjòròsùn, ọmọ àjẹgbínyó, ìwọ lọmọ àjẹgbín fi karahun fọ́rí mu ní. Ìbàdàn mọ́jà mọ́jà bó ṣe kára wájú lẹ́rú. Ìwọ lọmọ Ìbàdàn mọ́jà mọ́jà bíi tìjọ́ kìíní àná tó jà ládùúgbò gbogbo. A kì í wáyé ká má lárùn kankan lára ní ìjàgbóró làrùn Ìbàdàn. Ṣebí wọn lọmọ arẹ́gúnsí mọ́délé ọkọ. Ìbàdàn kì í bá ní sọ̀rẹ́ àìmúlọsọ́gun ni. Ìwọ lọmọ Ìbàdàn tí ẹ̀gbọ́n bá tán ní ọ̀kẹ́ àkọ́kọ́. Ìwọ lọmọ olówó dúró.
Ìyá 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 ìyá.
Yóò má bínú pé mo wá ọ láyé, mo pè ọ́ lórúkọ Orúkọ ni wọ́n ń pọ̀ ọba aládé.
Máa bú ọ lọ́wọ́.
Orúkọ ni wọ́n ń pè lóyè lóyè. Mo ní ọ̀sán àdáni kọ̀jọ̀kọ̀jọ̀. Ọmọ Ìbàdàn tẹ̀gbà bàdàn mọ́ ọ̀gbìn báyẹ̀ ẹ̀ka. Ọmọ olówó dúró. Ọmọ ajífẹ́ pèsè lẹ́ni wọ́n korí kí àwọn bàbá yìí tó bí ọlọ́mọ gangan. Òun kì í ṣe kà, bẹ́ẹ̀ ni wọn kì í rọ́rọ́. Àwí ìmẹ́nu kúrò ló jẹ́ gbogbo ọmọ lábẹ́rẹ́ ìjọ. Máa gbọ́ dídùn ẹnu mi bí bá yẹ ká. Òwú la kọ́dá. Òwú la kọ́dá o.
Bẹ́ẹ̀ lòun ẹ béèrè o. Òun la kọ́dá o. Òun la kọ́dá. Òun la kọ́dá o.
Bẹ́ẹ̀ ló wù ẹ́ ẹ bèrè wo.
Da kwanciyar hankali, ya mai gidana, ya masoyina, ya uban 'ya'yana, ina son ka kullum.
Bàbá o, bàbá o, Olúwa fún wa, bàbá o, bàbá o. Hello? Hello, ṣó ń gbọ́ nǹkan tí mò ń sọ? Mo léèyàn dákú omi wípé ṣé lóòótọ́ ni? Tí wọ́n máa fi irú nǹkan báyẹn ṣeré ni? Ah ah. Ooo, èyí lọ́jọ́ ìdùnnú wọn náà, mo léèyàn dákú ò tún bí mi pé ṣé lóòótọ́ ni? Irú ìbéèrè wo nìyẹn? Ibo ló wà jọ́? Down, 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 má jẹ́ kó pẹ́ jọ́. Ah! Hey, ẹ gbà mí o. Ah! Ṣé yóò ti já kinní ìbáyìí? Ẹ́ bàbá Ìbàdàn rí mascot wọ́n ṣubú lulẹ̀. Erékeré yìí ti wá pọ̀ jù. Ta ló ní káwọn ọmọ yìí ṣe nǹkan tó tó báyìí torí Ọlọ́run? Ta ló rán wọn ṣẹ́? Ah ah! Hey! Àfìgbà táwọn ọmọ yìí fọwọ́ ara wọn báyìí tí wọ́n fi pa bàbá wọn.
Ṣé lẹ dẹ̀dẹ̀ rù bàyàn lẹ́ẹ̀kan?
Kì í ṣe mo wà lẹ́mọ́ yín ni ìdẹ́rùbà yín. Bẹ́ẹ̀ ni mo mọ̀ mọ̀ ni. Sórí Délé Solú.
Daddy.
Délé Solú.
Sir.
Látijọ́ ètò ti lọ sùkú tí tọ́ wálé, èmi náà ò bínú. Ó jẹ́ pé ẹ̀kan tọ́ wálé náà ni lọ fẹ́ dá wàhálà lẹ̀.
Daddy, ẹ má bínú sá. Mo fẹ́ múnú yín dùn náà ni.
Bínú pẹ́ ṣe múnú mi dùn wọ́n náà wò. Ìta náà ni ò ní fẹ́ ní ọmọ alálùbáríkà báyìí tí gbogbo yín sórí tẹ́ ẹ wò ń tẹ̀sí fún mi. Mo ti fojú kan gbogbo àwọn pọ́n àwọn kóbẹ́kóbẹ́ ní ìsìn. Ó ti tójọ́ mélòó kan, inú mi dùn. Àmọ́ sórí bí n bá pàdé kìnìún olólàjù, òun olólàjù, èmi olólàbàdàn, ń fa kìnìún ya ni. Bẹ́ẹ̀ mo sọ, bẹ́ẹ̀ mo sọ fún yín. Bíi Samson ni agbára kan tọ́lọ́run fún náà lọ́lọ́run fèmí náà, èmi yín fojú kan kìnìún. So rárí bí mo ṣe rí ọ, máa wò pé eléyìí ṣe kìnìún, àmọ̀tẹ́kùn rèé, àmọ̀tẹ́kùn sì rèé. Sọ pé àwọn ìjọba ṣe àmọ̀tẹ́kùn pé wọ́n máa dáàbò bò wá. Torí ẹ̀ mo ti wá wò pé àwọn ò ní bá àmọ̀tẹ́kùn jà. Mo wá ń ronú, mo ń wò ọ́, ìwọ náà wò mí, mo ń wò ọ́, ń wò mo ní àbí ń fa àmọ̀tẹ́kùn ìyá ni àbí mo fàya. Ìrònú ni mò ń rò lọ́wọ́ tó fi wá di pé mo kàn díjú máa lajú.
Ah, mai gida, lẹ́ẹ̀kan yẹn àwọn òrí nígbà tẹ́ fi ń ronú tẹ́ fi ṣubú o, àárí ìrònú yẹn àárí.
Kì í ṣe mọ ìmọ̀mọ̀ ronú síta ni.
A ní kẹ́ ẹ máa jáde, ẹ máa lọ patí, àfi kẹ́ ẹ máa lọ club lọ máa jẹ̀kọ àtẹ̀fọ́. Mascot náà pé léyìí ṣójú àmọ̀tẹ́kùn lójú yín, níbo náà tún sá lọ báyìí?
Hospital. Hospital eléyìí wọ́n scott.
Mascot náà pé. Ìwọ náà má tún ṣe bẹ́ẹ̀.
Ẹ wo, ẹ wo bàbá Ìbàdàn.
Àfi kẹ́ ẹ máa jẹ̀kọ àtẹ̀fọ́.
Bàbá Ìbàdàn bari in gaya maka. Ṣé ẹ rí yẹn, ẹ pẹ́ fún wa.
Àmín.
Tí n bá tún sọ̀rọ̀ ẹ máa sàmí o.
Àmín.
Ẹ wo, ẹ lo 100 years láyé.
Àmín.
Ọ̀rọ̀ èpè kọ́, ẹ lo 200 láyé.
Àmín. Ẹ dúró, ẹ ṣe bí tí n bá lo èyí tó sọ, ń ṣàṣìlè mọ́ fẹ́ bìn.
Wàhálà tí yín nìyẹn.
Ẹ ṣe èyí tó ṣe pàtàkì
Èwo lọ̀rọ̀ ìyàwó 200?
Ó ṣe pàtàkì o.
Ìtẹ́ tí ìfẹ́ sílé ẹ tí lò tán lórí ẹ dé. Yé! Ẹ̀rù gbọ́dọ̀ ẹ̀rù ta ló ṣe yẹn báyìí? Ẹ̀yin náà ẹ ní sùúrù, ẹ mọ̀ pé ẹ wo èmi ò lóògùn BP o.
Ẹ̀kẹ́ nìkan kan máa ṣe nǹkan kan mọ́.
Wọn ò ṣe nǹkan kan mọ́.
Bí n bá gbogbo kí ni màá ṣe mi bí ògùn bí ògùn ni.
Hello? Ibo lẹ wà? Ah ah. Látìgbà wọn ti ṣe tán náà. Ẹ̀yin là ń dúró dè. Oh, ẹ ti wá ń ta. Ó yẹ máa wọlé bọ̀, ẹ máa wọlé bọ̀. Ẹ káàbọ̀. Ẹ já wọlé lọ.
Ẹ wo ni.
Ẹ wò, ẹ ní sùúrù.
Ẹ wo, ẹ̀yin ọmọ yìí.
Kò sókùn BP inú ilé o, kò sókùn BP inú ilé o, kí ló dé?
Kí ni òun fi.
Bàbá Ìbàdàn.
Kí ni kọ́ bẹ́ẹ̀? Dẹ́bi kí ni ṣe bí ṣe ń bẹ̀rù bẹ́ẹ̀ ni egungun mi o.
Ah, wọ́n tún ti múlẹ̀.
Tó ti yé yín, tẹ́ ti gbọ́, ẹ má tẹ̀ bẹ́ mọ́. Tẹ́ gbọ́, ẹ má tẹ̀ bẹ́ mọ́.
Borin kunya kawai wannan mutumin wallahi.
Wàláhì.
Daddy, àti báyìí pé kéèkì.
Èmi ò lówó BP lówó
Oògùn BP o. Àti ìṣọ́spítù o. Your favorite color, yellow.
Beautiful. Cake, cake.
Please like it.
Ṣé ó fi ní láì ṣe
Wọ́n máa fi iná sí, ó máa wá.
Ṣé máa fà mú ni?
Rárá, bàbá Ìbàdàn.
Mọ́ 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 kàn ń tàn yín ni. Kò sí tí ó ṣe tí ń mọ̀.
Hey, happy birthday! Happy birthday! For he's a jolly good fellow. For he's a jolly good fellow. And so say all of us. And so say all of us. Mo ṣe, ìwọ lè máa lọ. For he's a jolly good fellow. For he's a jolly good fellow. For he's a jolly good fellow. And so say all
Ẹ ṣeun o, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ wo gbogbo yín, ẹ máa jó ní sòlú ni mo fẹ́ lọ jó ń ta.
Ẹ lọ bí kankan. Ẹ lọ bí kankan.
Nìbàdàn o, ọlọ́lá ni wá o. Nìbàdàn o, ọlọ́lá ni wá o. Bàbá tiwa pẹ̀lú wọn lónìí lẹ̀. Bàbá tiwa pẹ̀lú wọn lónìí lẹ̀. Nìbàdàn o. Ee, Nìbàdàn o, ọlọ́lá ni wá. Nìbàdàn tiwa.
A ní bàbá kan.
Bàbá Ìbàdàn tó mọ iyì ọmọ.
Kò fọmọ ṣeré o.
Bàbá Ìbàdàn tó mọ iyì ọmọ.
A ní bàbá kan o.
Bàbá Ìbàdàn tó mọ iyì ọmọ.
Kò fọmọ ṣeré o.
Bàbá Ìbàdàn tó mọ iyì ọmọ.
A ní bàbá kan.
Bàbá Ìbàdàn tó mọ iyì ọmọ.
Kò fọmọ ṣeré.
Bàbá Ìbàdàn tó mọ iyì ọmọ.
A ní bàbá kan o.
Bàbá Ìbàdàn tó mọ iyì ọmọ.
Kò fọmọ ṣeré o.
Bàbá Ìbàdàn tó mọ iyì ọmọ.
A ní bàbá kan o.
Bàbá Ìbàdàn tó mọ iyì ọmọ.
Kò fọmọ ṣeré o.
Bàbá Ìbàdàn tó mọ iyì ọmọ. Bàbá Ìbàdàn dà.
Èmi rè, èmi rè, ọmọ Ìbàdàn dà.
Àwa rèé, àwa rèé.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run bá ń wò yín, Ọlọ́run dá yín sí o. Inú tí yín náà mọ̀ dùn lágbára náà. Ẹ̀yin náà ẹ̀rọ mọ̀ sìkẹ́ yín. Ẹ sì ẹ múnú mi dùn. N ò sì rìgẹ́ẹ̀tì pé mo bí wọn tọ́pọ̀. Ọlọ́run gbọ́, ń bí yín tún bí sí o. Mo ṣe bẹ̀rẹ̀ ni ẹ rí bẹ́ẹ̀ ṣe múnú mi dùn ni bí n bá nírú yín mẹ́wàá ẹ wọ́n gbàbúrò orí ẹ̀ fi gbé ó ṣe jẹ. Ẹbí ò nígbàgbọ́ pé mo tiẹ̀ lè mo bàbá lórin kankan láyé. Bẹ́ẹ̀ ni ẹ kọrin fún bàbá bọ́ bí bàbá bá ti lẹ́yìn bàbá relé àti gbé bàbá relé nìkan ní ẹ máa kọ fún bàbá. Gbogbo orin tó wà báyìí, ìyá ni ẹ máa kọ fún. Ẹ gbogbo ọkọ̀ gidi tí ń bẹ nílé ayé, ìyá làwọn ọmọ máa ń fún. Ẹ ìyá ń wúrà, ìyá dùn ní ọlá ìyá, gbogbo ẹ̀ pátápátá. Àfi bẹ́ẹ̀ bá pé bàbá rí mi sá, mo máa ń bó bàbá ń sá lọ. Ẹ̀yin náà wò wúrà, wo bí wúrà ṣe rẹwà tó, góòlù ọwọ́n bí èmi ẹ wo góòlù bàbá yín. Èmi mo mọ Saudi rè, Saudi mo gbé ọrùn mo mọ bó ṣe wọ́n tó ní tí wọ́n ń fìyà wénu. Ó ti yé yín. Góòlù ìbàjẹ́ kì í dínwó. Bẹ́ẹ̀ yẹn rà ó ti pọ́gọ́rùn ọdún yóò tún máa léwó sí ni. Ẹ á fi bàbá wé gíláàsì. Gíláàsì pé wọ́n bá ti ta rọ́bà báyìí, tá ń ta rọ́bà ni. Bí wọ́n bá ti ta lóko báyìí, yóò wọ̀nràn wọ̀n ni yóò fẹ́ bọ́lẹ̀, ní ó bá túká, ní ó bá fọ́. Ní tí wọ́n fi bàbá wé nù. Àmọ́ èyí tẹ́yìn ṣe fún mi yìí, inú mi mọ̀ dùn, inú mi dùn. Gbogbo yín wá pátá góòlù lẹ́mọ̀ jẹ́ lójú aráyé. Ẹ ṣe, inú mi dùn gan.
Ṣẹ̀rí daddy, ẹ má ti fọ̀ rárá o. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ birthday yín ni o. Ìlú mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ láti máa ṣe, tàdé máa ṣe gbogbo nǹkan pátápátá.
Wọn fọ, wọn bá ti ní mọ́fọ̀ wọn ò ní fọ́.
Ẹ má fọ̀.
Ẹ ń fọ́.
A fẹ́ tọ́jú yín gan ni daddy. Ẹ̀yin gan tí màá máa rò pé nǹkan tá à ń ṣe fún yín ó ju nǹkan tẹ́ ti ṣe fún wa lọ.
Ah, sórí ọ, n sì fẹ́ bú yín lónìí.
Àmọ́ òrí ẹnu ẹni wọ́ bí ìgbà téèyàn wọṣọ ńlẹ̀ o. Òròjú rẹ̀ ní ìfẹ́ bú ọ. Ẹ sọ pé ẹnu mi ò dáa. Ìyá ẹ̀ lọ fọ̀rọ̀ yìí sọ́jọ́. Àní ẹ gbàgbé ohun tó ti sọ tó ti lọ, ẹjọ́ lọ. Tó ti yé yín. Ihun ti lọ. A ti di, a ti dọ̀tún báyìí, a jọ máa múnú ara wa dùn ni. Àmọ́ báyìí mo ṣe fẹ́ ṣe o, ẹ máa gbọ́. Ṣé rí ọmọ tí ó bá podidi màálù bí bàbá rẹ̀ bá kú tán, ìgbà bàbá ń ti ń bẹ nílé ayé ni kó ti máa fún ní omi tó rọbẹ̀ díẹ̀ jẹ. Ẹ ti yé yín, ọ̀rọ̀ ń ṣe pàtàkì. Ẹ bá ti ṣe bẹ́ẹ̀, tó ṣe bẹ́ẹ̀ fún bàbá rẹ̀, ọmọ tọ́jú òun náà. Ẹ já wa mú báyìí, àlùjánnà ayé kan bẹ, wọ́n gbé yín débẹ̀, hòtẹ́ẹ̀lì ni, bẹ́ẹ̀ ni. Hòtẹ́ẹ̀lì ńlá ni, ibẹ̀ mo ti fẹ́ kí gbogbo ọkọ ra lọ, ká lọ jẹ̀gbádùn, ká lọ sáyé.
Daddy, daddy. Ẹ̀yin máa pọ́n nǹkan tó yẹ kẹ́ pọ́n lé jàre. Hòtẹ́ẹ̀ ayé àtijọ́ lẹ̀ ń sọ. Ṣebí hòtẹ́ẹ̀ táwa fẹ́ gbé yín lọ, hòtẹ́ẹ̀ ìgbàlódé ni. Tẹ́ pé tẹ́ bá fọwọ́ kan bẹ́ẹ̀dì wọn báyìí, tẹ́ bá sùn sí báyìí, water bed ni. Ẹ máa wò pé ẹ̀ ń swim ẹ̀ ní fẹ́ wálé mọ́ daddy.
Mo jáde ju bàbá yẹ ẹ lọ. Yá ló ń wí yìí. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ náà. Gbàdá náà bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé ayé ń bẹ lẹ́yìn ayé.
Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ mọ nǹkan tá a máa ṣe. Ẹ jẹ́ ká tẹ̀lé daddy lọ síbi tó fẹ́ yẹn. Tá bá dẹ̀ wá dé bẹ́ẹ̀ tán o, tá a bá like ẹ̀, àwa mú wọn lọ síbi tó tẹ́ àwa lọ́rùn.
Ẹ̀yin ọmọ ẹ mọ nǹkan kan, àwọn ẹ̀ ṣe fẹ́ pàǹgù, ó dẹ̀ kò burú. Ẹ tẹ̀lé ń débẹ̀ náà, gbogbo ayé. Ẹ mọ̀ pé ayé kan bẹ ń ha àbì kan, ẹ̀yin àìkílẹ̀ tí jẹnu ayé. Mọ̀ fẹ́ já yín sí. Ẹ wò, ṣé èso tó fẹ́? Ẹ má sọ fáwọn ìyá yín o, màá mọ̀ ìjà ayé o.
Ọ̀wọ́ fẹ́ ká stay, daddy. Ká sọ inú ilé yìí, ká sọ di club, ká pe àwọn ọmọ wa láti ta, kán wá ṣe ayé fún yín, kẹ́yìn mọ̀ tí ayé gangan ṣe rí.
Ṣé àwọn ọmọ tí wọ́n wọ̀ nǹkan kan? Nǹkan sọmọ, nǹkan mọ́ wọn lẹ̀kìnrin fáwọn mọ́.
Bàbá Ìbàdàn dà.
Èmi rè, èmi rè, èmi rè, ọmọ Ìbàdàn dà.
Àwa rè, àwa, àwa rè.
Fún wọn tán, bàbá Ìbàdàn fún wọn tán, owó yẹn kò lè tán, ṣàkọsí wọn fún wọn tán, ó tún lè bùgá wọn fún wọn tán, Àkànmú fún wọn tán, owó yẹn kò lè tán, ṣàkọsí wọn fún wọn tán, gbẹ́sẹ̀ gbẹ́sẹ̀.
Dem go dey dengue, dengue, dem go dey post. Dem go dey waka kuruke, dem go dey post. Dem go dey dengue, dengue, dem go dey post. Dem go dey waka kuruke, dem go dey post.
Jayé orí ẹ̀ Àkànmú o, ayé la ó ṣe ká tó ṣẹ̀rù o. Ìdá méjì Ìbàdàn tó ń pè léèyàn kan ṣoṣo. Bàbá jáyé jáyé, owó yá pa nílé, owó tún yá pa lápò, aláya púpọ̀. Fún wọn tán, bàbá Ìbàdàn fún wọn tán, ọkọ mọ̀pọ̀ fún wọn tán, ọkọ bẹ̀rẹ̀ fún wọn tán, ọkọ apẹtẹ fún wọn tán, ọkọ sábò fún wọn tán, ọkọ Ìdí Arere fún wọn tán, adé orí ọ̀kìn fún wọn tán, kò jọ tẹyẹkẹyẹ, ẹni mọ oko fún wọn tán, ẹni kò mọ̀ fún wọn tán, ọlọ́mọ púpọ̀ fún wọn tán, bàbá for the girls, ọkùnrin mẹ́ta àtàbọ̀ wúlọ wúbọ̀ wọ́n máa tẹ́bọ̀, ẹjọ́ ta ló ń gbé fún wọn tán, ẹ sọ fún wọn pé kéènì fún wọn tán, owó yẹn kò lè tán, ṣàkọsí wọn fún wọn tán, ó tún lè bùgá wọn fún wọn tán, Àkànmú fún wọn tán, owó yẹn kò lè tán.